Ẹ̀yin tí ẹ ti wá bí tẹ́ padà lọ jókòó yẹ, ẹ má jákè mọ́nú Ọlọ́run. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé Mẹ́kà yà á padà jù sínú èyí tó ń bọ̀. Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik. Innal wan ni'mata laka wal mulk la sharika laka wal mulk la. Please listen to me attentively. For this year, year 2003, the message going to you like this: good lucky for Hajj Maburu, but in next year to come. Ìrìnàjò àkọ́kọ́ tí a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ rí. Ẹ̀yin 12 ni ẹ jáde.
Ọkùnrin 12, obìnrin 12.
Àwọn ọmọ èèyàn Ànábì Yúsúfù 12 ni wọ́n. Ẹ̀yin náà 12. Oṣù 12 ní jẹ́ ọdún kan. Ṣé bẹ́ẹ̀ ni? Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, 12 ni kíní tí ń bẹ lọ́wọ́ mi yìí. Méjèèjì láyìí, òun náà ni pé kí gbogbo wọn sì dúró, wọn tí níbi wọ́n lọ. 12 yìí, ìyẹn ni pé ẹ dúró, ẹ tí níbi tẹ́ ń lọ. 12 yìí. 12 yìí, má wéèsì àkókò rẹ̀ rèé jókòó. 12 yìí, má jẹ́ sí òru ọ rèé jókòó ńlẹ́lẹ́ yìí. Ó ní wọ́n kọ síbẹ̀. Àwa fún obìnrin ní mẹ́fà nínú eléyìí. Méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà. Eléyìí náà mẹ́fà. Méjì, tàlátà, àríbà, hámsà, ẹ̀fà. Ó jẹ́ 12. Eléyìí náà 12. Ó ti dùn, ó ti dọbẹ̀.
Nínú ti jẹ́.
Ah, Allahu Akbar.
Allahu Akbar.
Ah,
Gbogbo Ọlọ́run.
Tó Ọlọ́run jẹ́ ń ta o.
Àbí ọwọ́.
Ah,
Àmì.
nínú olóríire.
Ìdí jẹ́ máa.
Ọdẹ bá ṣe máa ń kírun rí àbí ibi tá ń dojúkọ rí. Ókè. Ẹ máa bá mi sọ o, má fọwọ́ kàn o, má ìfọwọ́ kàn o.
Allahu Akbar.
Ẹ mú kàn.
Allahu Akbar.
Ẹ ra máa tu, ẹ má jẹ́ bọ́ kíní pínì yẹn, má jẹ́ jábọ́ o. Tọ́lá ládì rárá ọ̀là mi rárá.
Ọlọ́run kò sì kún bí ẹni òbí láti àòbí ìfi àti kò kẹ́.
Ee wa bí láì ta òfíìkì.
Ẹ̀wí ní.
Ẹnà síwájú wọ́n bí láì ta òfíìkì. Ẹ máa tún níwájú wọ́n bí láì ta òfíìkì. Ee wọ́n bí láì ta òfíìkì. Ayá ẹ máa tú, ẹ máa tú, ẹ máa tú.
Wọ́n bí láì tàbí ìfi àlá. Wọ́n bí láì tàbí ìfi.
Oh. Allahu Akbar. Now qualify for the next round.
Ẹgbọ́n lọ pé wọ́n bí láì tàbí ọ̀dọ́ ìdáṣe kò kẹ́.
Èké.
Wọ́n bí
Go back your seat.
Wọ́n bí láì tàbí ọ̀dọ́ ìdáṣe kò kẹ́.
Ever.
Wọ́n bí láì tàbí
Qualify for next round.
Ẹgbọ́n lọ pé bí
Qualify for next round.
Ah, qualify for next round. Qualify for next round. Ọdọọdún tó wà tó pàdé. Ọba àyẹyẹ jù bẹ́ẹ̀ lọ́dọọdún tí ń bọ̀. Mọ́mà, ẹ má da àwọn arúgbó láwọn, ẹjẹ́ wọn lọ jókòó kan máa bẹ́tò lọ. Mọ́kà ń bọ̀ wá bá yẹ ẹgbà mọ́. Qualify for the next round. Àrá ń bẹ lọ́wọ́ Ọlọ́run o. Sẹ́mọ̀ káwọn ni wọ́n mú kẹ́yìn? Yóò dàbẹ̀ ní pé gbogbo ìrere ló ń ṣàyọ́ náà. Ọlọ́run mọ tó ṣe. Ìlú òní sọ jù bẹ́ẹ̀ lọ o. One, two, three, four, five, six. Ẹ̀yin tẹ́ sì jókòó. Látẹ̀kìnẹ́tò min rahmatillah. Ẹ má ti jákèmọ́ ní Ọlọ́run o. Ẹ̀yin tí ẹ ti wá bí tẹ́ padà lọ jókòó yẹ, ẹ má jákèmọ́ ní Ọlọ́run o. Ó lè ṣeé ṣe pé jẹ́ pé Mẹ́kà yà á padà jù sínú èyí tó ń bọ̀. Ohun tó jẹ́ kí n gbé látọ̀tún ni pé Ànábì wa Muhammad ó ní gbogbo ń tẹ́ bá máa fẹ́ ṣe, ẹ máa ṣe látẹ̀gbẹ́ ọ̀tún. Ààrẹ Ayman yẹ Ayman. Òun ló jẹ́ kí n gbé láti ẹ̀gbẹ́ ọ̀tún. Ọlọ́njẹ́ àṣekò gẹ́rẹ́. Ọlọ́njẹ́ àṣekò gẹ́rẹ́. Láìsọ̀ òfin kí Ọlọ́run. Ẹ máa tú, ẹ máa tú, ẹnẹ síwájú, ẹ má mú pamọ́ o. Ẹnẹ síwájú kẹtùmọ̀ tú lọ́wọ́ wájú. Ẹni a máa rí. Ẹ má jẹ́ òpin ní ọjábọ̀ o, láti rárá, wọ́n lọ bí rárá.
Tún dáadáa kó jẹ́ síwájú, ẹ má sọ bí nílẹ̀. Insha Allah, àràbáyọ.
Alókùn.
Insha Allah.
Apẹ́nìkan, olólàgbà, ọya bá kẹ́nìkan wá bá tú tó lólàgbà fún.
Ọya, olówó dàgbà. Ọbí náà bí ní àbájá.
Máa sẹ́ẹ̀tì tó bá kù sílẹ̀ tí mo. Number one, Allahu Akbar. Go back to your seat. Kéèké ọ̀dọ́. Go back to your seat. Go back to your seat. Go back to your seat. Ẹ̀rẹ́ rí ẹ̀. Ṣé ti pé? Qualify. Qualify for the next round. Qualify for the next round. Ẹgbẹ́ báyìí, ẹgbẹ́ báyìí.
Ẹgbọ́ báyìí, ẹgbọ́ báyìí.
Qualify for the next round.
Mẹ́rin.
Go back into your
Ọlọ́run tí ń bọ̀. Ọlọ́run tó wà pàdé.
Qualify for the next round.
Olówó dàgbà.
Go back to your seat. Ẹ̀yin obìnrin, a tún nídìí èèyàn mẹ́ta. Ọwọ́ wípé ẹ kọ́kọ́ retain. Ẹ̀yin mẹ́fà ló kù báyìí. Àbí? Allahu Akbar.
Àkọ́kọ́ retain.
Ah, ìlówó lápò. Ah, ìyá mi ń bá gìrì. Ìyá mi ń bá gìrì. Pé Ọlọ́run kọ́kọ́ retain yín náà. Ẹ kọ́kọ́ gbẹ̀bùn náà.
Ọlọ́run rí tèmi yín. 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 Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run la máa gbéra wa ga. Darajatin fawqa darajat. Tá a bá ṣe rí ilé ìta ṣe kí wá láwọn kí ni ìyàtọ̀ tàkọ́kọ́ àtẹ̀lẹ́ẹ̀kejì? Gbogbo ti kọ́kọ́ yàtọ̀ díẹ̀ báyìí. Àbí? Ókè, kẹ́ lè múra ní o. Tí a tó ti mú mi, ẹ̀rọ amúta kọ́kọ́ wa. Ẹ tún mú mi rọ́pò. Ẹ múta kọ́kọ́ wá. Ẹ mú mi rọ́pò. Ẹ múta kọ́kọ́ wá. Ẹ mú mi rọ́pò. Múta kọ́kọ́ wá. Ẹ mú mi rọ́pò. Ẹ múta kọ́kọ́ wá. Ẹ mú mi rọ́pò. Ìyá ẹ múta kọ́kọ́ wá. Ẹ mú mi rọ́pò. Ọlọ́njẹ́ àṣekò ń gẹ́rí o. Ah, Ọlọ́run. Ah, lẹ́yìn ilé nísìn, Mẹ́kà gẹ́gẹ́gẹ́gẹ́ rí. Gẹ́gẹ́ ṣẹ́ ti mú. Allah Akbar. Come back next year. Ẹ fowó wọ mọ́tò dédé máa. Ẹ gbọ́dọ̀ tẹ́ báyìí lọ. Ẹgbà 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 ẹgbà. Ẹnu wa mọ́ ẹ fowó wọ mọ́tò délé. Proceed to final. Proceed to final. Proceed to final. Come back next year. Ẹ lọ jókòó náà. Ẹ máa lọ jókòó, ẹ lọ jókòó ẹlẹ́yà. Allah Akbar. Ah, kí ni wà ìlú o? Ṣé ó dùn fún ẹ? Nígbà tí ìsọ̀lẹ́kẹ̀ sẹ́wọ̀n kí tí bá ṣiṣẹ́ àfà máa jẹun. Bọ́lá ti wà yọ́ lọ Mẹ́kà. Ẹ máa ju ètò ẹ̀kọ́ mú síbẹ̀ sínú ẹ̀. Ẹ jù síbẹ̀, ẹ mú, ẹ mú, ẹ bá múlẹ̀. Èyí tẹ́ mú tẹ́lẹ̀ jù síbẹ̀. Tọ́, ọ̀yà. Kábíyèsí rẹ̀ ọba Ọlọ́run, kábíyèsí rẹ̀ ọba Ọlọ́run. Àbá ti ń jẹ́ Taofiki, ó mú proceed, kábíyèsí rẹ̀. Proceed to final. Bí mo bá ń lọ, bí mo bá ń bọ̀, jẹ́ ìṣe kò jẹ́ òrè rẹ̀ bí mo bá ń lọ. Padà wá, padà wá, padà wá, padà wá. Jẹ́ ìbù ọ náà lẹ́fílọ́pù. Jẹ́ ìbù ọ lẹ́fílọ́pù tó ìwọ mọ́tò. Ṣé nǹkan mẹ́mẹ́? Wà láyé nǹkan mẹ́mẹ́. Sáàlà, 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 sáàlà. Ilẹ̀ fílòpù mọ́ sáàlà, máa rówó lápò mi. Rafiu, nígbà tó ti ń ṣakọ mo ti mọ̀. Mo ti mọ̀ pé Jẹ́mi náà ó lè lọ ra bí Ọlọ́run. Jẹ́mi náà ó lè lọ ra bí Ọlọ́run. Àràfá ọdún tí ń bọ̀ lọ́lọ́ ó sàtìrà máa ní. Jẹ́mi náà. Màá wá rí ẹ, tàbí tí bá ti lórí ìjókòó, màá wá rí ẹ. Mo promise.
Come back next year. Inshallah. Máa wá rí yín sà, máa wá rí yín tí bá ṣe tán. Inshallah, proceed to final. Mashallah. Proceed to final. Àbáyìí, ó ní ìyá bá tẹ́ èèyàn ní o. Ó dúró dè èèyàn ní o, nǹkan gangan ní o. Ó dúró dè èèyàn ní o. Ah, Ọlọ́run. Ìwà ni omi ẹ̀.
Allah.
Subhanallah, Allah, walhamdulillah, Allah, Allahu akbar. Tó bá rí bẹ́ẹ̀, labbaik Allahumma labbaik, labbaik Allah, innal hamda wan ni'mata laka wal mulk la. Níjọ́ níjọ́ láwọn máa lọ, níjọ́ níjọ́ láwọn máa lọ, níjọ́ níjọ́ láwọn máa lọ, níjọ́ níjọ́ láwọn máa lọ. Àràfá lálọ́gbọ̀ níjọ́ níjọ́ láwọn máa lọ. Bismillah. Ẹnìkan ní lọ ájì náà mẹ́tẹ̀ẹ̀ta. Ẹnìkan ní lọ nù wọn. Akó ájì mẹ́ta fún ẹnìkan ní ó ní ó mo ti kó lẹ̀tọ́. Nínú àwọn mẹ́ta iná ẹnìkan ní lọ ájì nù wọn. Ẹnìkan sọ ní lọ́nu. Ẹnìkan ní lọ sọ́nu wọn. Ẹnìkan sọ ní lọ́nu wọn. Ọyá ẹ̀tù. Ẹ̀tù. Ee, ah, òtútù tí máa ń tì. Ẹ mọ́ tú. Ẹ mọ́ tú. Ee, ee,
Allah.
ee. Ẹ ti tú.
Lẹ́yìn náà ti tún bẹ́ òun.
Ẹ ti tú. Ẹ ti tú.
Óyá, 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 óyá. Óyá,
Ẹ ti tú.
óyá, ẹjẹ́ wo.